Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní ọjọ́ Àìkú, ọjọ́ 8 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, Ọlọ́run tó ní ayé àti ọ̀run, a bà gbogbo ipá àti agbára gbogbo ẹnikẹ́ni tó ń jẹ gàba, gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, Olúwa fi bà gbogbo iṣẹ́ ibi jẹ́, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ibi, àṣìtáàní, gbogbo ìlérí, gbogbo ète, gbogbo ọgbọ́n àti èrò tí wọ́n ń ṣe lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, lórí ilẹ̀ Yorùbá, agbègbè ilẹ̀ Yorùbá àti ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá olómìnira. Gbogbo agbára kágbára tí wọ́n ń lò láti fi máa ṣe ìjọba, Olúwa parun lónìí. Kí ìparun kó wá sórí gbogbo àwọn ọ̀tá yìí, gbogbo àwọn ọ̀tá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Alágbára tó nípa àti agbára Olódùmarè, Olúwa jẹ́ kí ìparun kó wá sí orí gbogbo ẹnikẹ́ni, gbogbo àwọn tó ń ṣe ìjọba láti àkókò yìí, gbogbo ẹnikẹ́ni tó ń pàṣẹ, tó ń jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti agbègbè ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ń jẹ ìgàba lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àtàgbègbè ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti lórí àwọn ọmọ Yorùbá, gbogbo àṣẹkáṣẹ tí wọ́n ń pa àti gbogbo ọgbọ́nkọ́gbọ́n tí wọ́n ń ta, Olúwa pa gbogbo ẹ̀rún, a bà gbogbo ẹ̀ jẹ́ láti òní lọ, a bà gbogbo ẹ̀ jẹ́ láti òní lọ lórí ilẹ̀ Yorùbá, lórí àjogúnbá ilẹ̀ Yorùbá. A pàṣẹ ìparun fún gbogbo ìwà ìdojúkọ, gbogbo ìwà ìjàgàba, gbogbo ìwà ìdẹ́rùbani, gbogbo ogun ìgbóguntini, gbogbo tí wọ́n ń ṣe lórí ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti tí wọ́n ń ṣe lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kó máa parun látòní lọ, láti wákàtí lọ, kó parun pátápátá. Gbogbo agbára, gbogbo ète, gbogbo ọgbọ́n, gbogbo ipá, gbogbo agbára tí wọ́n ń lò, ọgbọ́n Sátánì tí wọ́n ń lò lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti gbogbo orí àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti fi máa mú ẹ̀rù bà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti àkókò yìí lọ, Olódùmarè kó parun. Agbára tó dá ilé ayé àti ọ̀run kó parun. Gbogbo ipá àti agbára wọn, Ọlọ́run Olódùmarè, adẹ́dàmẹ̀dá ṣẹ̀dá, kó pa gbogbo ẹ̀run. Kí ìparun kó wá sórí gbogbo ọ̀tá orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá pátápátá. Àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) Ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Ìròyìn pàtàkì láti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY) yóò wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ 8 oṣù Ọ̀wẹ̀wẹ̀. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, kí a tẹ́tí léko.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Bill Gates ti ta gbòǹgbò kiri ayé láti dín ènìyàn kù.
Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ní ìwé òfin DRY.
Àtúbọ̀tán ìjẹgàba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà.
Agbésùnmọ̀mí Nàìjíríà tún ti kọjá àyè rẹ̀.
Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìròyìn kan tí a tún rí gbọ́ ni wípé ọkùnrin Sátánì ní Bill Gates ti ta gbòǹgbò kiri ayé. Bẹ́ẹ̀ ni òun ni ó bẹ̀rẹ̀ ìmúnisìn ìgbàlódé ní Áfíríkà nípasẹ̀ nǹkan ọ̀gbìn, ilẹ̀ àti oúnjẹ. Áfíríkà kò lè gbin ohun tí ó wù wọ́n, wọn ò lè ṣètò ilẹ̀ wọn bí ó ti wù wọ́n, wọn ò lè ṣe ìpèsè irú oúnjẹ tí ó wù wọ́n fúnra wọn. Ohun tí Bill Gates bá ti ní kí wọ́n gbìn, ohun tó bá ní kí wọ́n máa jẹ, bí ó bá ṣe ní kí wọ́n ṣe ilẹ̀ wọn, ohun tí ó bá ṣáà ti sọ, òun ni kí Áfíríkà máa ṣe. Ìmúnisìn ìgbàlódé tí Bill Gates fi Áfíríkà sí nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ti Democratic Republic of the Yorùbá (DRY) ti bọ́ o. Bẹ́ẹ̀ ni ó ti mú ìpèsè irúgbìn ní gbogbo àgbáyé kí ó wà ní ìkápá òun, èyí tí ó sì ti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bíi tirẹ̀ ní gbogbo àgbáyé. Èyí kì í ṣe ìlú Áfíríkà nìkan, pàápàá jùlọ ní ìlú India. Òun ló mú ìjánu ìgbìmọ̀ tó ń ṣe ìwádìí ohun ọ̀gbìn wọn dání. Bẹ́ẹ̀ ni ó ti dá ètò kan sílẹ̀ ní India fún bí yóò ṣe fi òpin sí ètò ohun ọ̀gbìn àbáláyé lóríṣiríṣi láti bà á jẹ́ kí ó sì di ohun ìgbàgbé. Òun ni àgbẹ̀ tó ní oko tí ó tóbi jùlọ ní ìlú Amẹ́ríkà. A dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìyá wa, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tí Olódùmarè lò láti yọ wá kúrò nínú ogun apànìyàn sára Bill Gates, ẹni tí ó ń wá ọ̀nà láti dín àwọn ènìyàn kù lórí ilẹ̀ ayé nípa ohun ọ̀gbìn ayédèrú tó ti wà lóde láti ọdún pípẹ́ sẹ́yìn kó tó di wípé àṣírí rẹ̀ wá tú sí ọwọ́ ọmọ Yorùbá nípa bí ìyá wa ṣe là wá lójú tí Olúwa sì tì wọ́n lẹ́yìn. Orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá (DRY) kò ní fi ààyè gba irú eléyìí ní orílẹ̀-èdè tuntun ilé wa. Ìránṣẹ́ Sátánì Bill Gates yìí kò bìkítà láti pa ayé run rárá, ṣùgbọ́n irọ́ ni. Yorùbá bọ̀, wọ́n ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó ti di ète nípasẹ̀ ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Bóyá ni ọmọ Yorùbá olómìnira tiwantiwa mọ rírì ohun tí ìyá wa ṣe fún wa tí ó yọ wá kúrò nínú òṣì àti àdánù ilẹ̀ ajíríyà Nàìjíríà. Èkejì, wọ́n tún gbà wá lọ́wọ́ ikú òjijì nípasẹ̀ ohun ọ̀gbìn oko ayédèrú tí àwọn amúnisìn rán Bill Gates láti ṣe alákòóso ohun búburú náà lágbàáyé. Ọ̀nà àbáyọ fún Yorùbá ni bí a ti ṣe ní orílẹ̀-èdè tiwa yìí, èyí tí a ti ní láti ogúnjọ́ oṣù Bélú ní 2022, tí a sì ti bẹ̀rẹ̀ ìṣèjọba wa láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Èyí nìkan kọ́, olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, pẹ̀lú àwọn adelé wa yòókù sì ti wà ní sẹpẹ́ láti bọ́ sínú oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo gẹ́gẹ́ bí ipò wọn láti tẹ̀síwájú nínú ìṣèjọba tí wọ́n ti bẹ̀rẹ̀ kété tí Èdùmàrè bá ti ṣe ìfarahàn bíbá wa lé àwọn ìjọba agbésùmọ̀mí orílẹ̀-èdè tó múlé tì wá tí wọ́n bá ti kó ẹrù wọn kúrò ní iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ wa gbogbo. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ní kí àwọn ọmọ Yorùbá máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nígbà gbogbo, ẹni tí ó fi ara jìn fún ìtúsílẹ̀ ọmọ Yorùbá. Bill Gates ti ta gbòǹgbò káàkiri àgbáyé láti rí i wípé ohun ọ̀gbìn tí àwọn àgbẹ̀ yóò máa gbìn jẹ́ ti ayédèrú, kò gbọ́dọ̀ jẹ́ ti àbáláyé rárá. Ṣé ènìyàn ni eléyìí tàbí ẹranko, ẹni tó ti pinnu lọ́kàn rẹ̀ láti dín àwọn ènìyàn tí Ọlọ́run dá kù lórí ilẹ̀ àgbáyé?
Yàtọ̀ sí ìwà ibi Bill Gates, ìwà àjẹbánu pọ̀ láàárín àwọn ènìyàn ní àgbáyé, èyí tí ó sì wọ́pọ̀ láàárín àwọn alákòóso ilẹ̀ Algeria tí a ti kúrò. Ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá fẹ́ ìtúsílẹ̀ àwọn ènìyàn wọn kúrò nínú ìgbèkùn àìríjẹ, àìrímu àti ikú àìtọ́jọ́. Àwa ọmọ orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó ń ran màmá wa lọ́wọ́ láti jẹ́ awíbẹ́ẹ̀-ṣebẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a jọ gbárùkù ti ohun tí Ẹlẹ́dàá wa gbé lé wọn lọ́wọ́ kí ẹwà àti ògo òmìnira ilẹ̀ Yorùbá lè jẹ́ tiwa. Gẹ́gẹ́ bí ìyá wa ṣe máa ń sọ pé Yorùbá kò ní kúrò ní oko ẹrú kan bọ́ sí oko ẹrú kejì. Torí ìdí èyí, gbogbo wa gbọ́dọ̀ gbáradì láti ṣiṣẹ́ pẹ̀lú olórí ìjọba adelé wa àti gbogbo adelé wa.
Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti Democratic Republic of the Yorùbá (DRY) ní àǹfààní àti ẹ̀tọ́ láti fúnra wa kọ ìwé òfin orílẹ̀-èdè wa. Gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe ṣe àlàyé fún wa, òfin tí ó dára jùlọ fún orílẹ̀-èdè wa ni èyí tí ó jẹ́ pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), gangan ló kọ ọ́ láti inú ìrírí wa gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa, ohun tí ó bá ìṣẹ̀dá wa mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípasẹ̀ ètò yìí, òfin orílẹ̀-èdè DRY yóò jẹ́ èyí tí ó ti ọwọ́ ara wa jáde gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá IYP. Àkókò ṣì ń bọ̀ tí àwọn aṣojú wa máa jókòó láti gbé àwọn àbá wa gbogbo yẹ̀wò láti mọ èyí tí àpapọ̀ ọmọ Yorùbá fọwọ́ sí gẹ́gẹ́ bí òfin.
Ọmọkùnrin kan ẹni ọdún 23 tí orúkọ rẹ̀ ń jẹ́ Adélẹ́yẹ Ayọ̀mídé ṣekú pa akẹ́kọ̀ọ́ fásitì iṣẹ́ ọ̀gbìn ti ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, Ìdòwú Christiana, tí ó wà ní ìpele kẹta ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìròyìn náà, àwọn ajínigbé yìí ló jí akẹ́kọ̀ọ́bìnrin Ìdòwú Christiana gbé ní òpópónà Ìkòròdú sí Yábà ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù Ògún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn ajínigbé ọ̀hún sì béèrè fún mílíọ̀nù 3 náírà fún ìtúsílẹ̀ rẹ̀. Àwọn ẹbí rẹ̀ bẹ̀bẹ̀, wọ́n sì gba ẹgbẹ̀rún lọ́nà 350, ṣùgbọ́n wọ́n kọ̀ láti tú akẹ́kọ̀ọ́bìnrin náà sílẹ̀, wọ́n sì ṣekú pa á lẹ́yìn tí wọ́n ti gba owó náà. Ìròyìn yìí bani nínú jẹ́ púpọ̀. Ohun tí ó mú ìṣẹ̀lẹ̀ yìí kàn wá ni pé ìpínlẹ̀ Ògùn àti Èkó tí ọ̀rọ̀ náà bá wí jẹ́ méjì lára àwọn ìpínlẹ̀ wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), tí agbésùmọ̀mí Nàìjíríà ń fi ipá jẹ gàba lé lórí títí di àkókò yìí. Àtúbọ̀tán ìjẹgàba ìlú búburú agbésùmọ̀mí Nàìjíríà yìí ló fa ìwàkuwà àti orúkọ ẹ̀tẹ́ sínú ayé ọmọ Yorùbá. Wọ́n ti sọ ọmọ Yorùbá di ajínigbé àti apànìyàn. Kí ọmọ ọdún 23 ti di apànìyàn, agbénipa, ó burú jáì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó bá wa tún orí àwa ọmọ Yorùbá ṣe. A ti kúrò lára ìlú agbésùmọ̀mí Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022. A sì ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. A sì ti di orílẹ̀-èdè àṣejọba ara ẹni. Olè àti akótilétà agbésùmọ̀mí Nàìjíríà jáde kúrò lórí ilẹ̀ wa. Màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè lò fún àṣeyọrí òmìnira wa yìí ti sọ fún wa pé ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn ni àwọn ìjọba adelé wa yóò rí sí nípa ètò ààbò tí ó fẹsẹ̀ múlẹ̀ dáradára. Ètò ọrọ̀ ajé wa yóò lágbára tó fún ìṣerere ará ìlú. Àwọn ọ̀dọ́ wa máa rí ògo wọn lò dáradára. Ní àfikún ọ̀rọ̀ màmá wa, àlàkalẹ̀ ìṣèjọba DRY fún àwọn ọ̀dọ́ Yorùbá ní ààyè ìṣerere àti ọjọ́ ọ̀la tó dájú. Nítorí náà, ààyè ìwà ọ̀daràn kò ní sí sílẹ̀ fún ọ̀dọ́ tàbí àgbà kankan. Àwọn ògo wa yìí á bẹ̀rẹ̀ sí tàn ní kété tí a bá ti lé àwọn ajẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa ní kòpẹ́kòpẹ́ yìí.
Ẹni tó máa tẹ́ ní ìlú agbésùnmọ̀mí Nàìjíríà kò ní ṣàì máa kọjá àyè rẹ̀ ní ìgbà dé ìgbà. Tó bá jẹ́ pé wọn ò mẹ́nu ba Yorùbá Tí wọn ò sì fi tipá dúró sórí ilẹ̀ wa ni, kò sí èyí tí ó kàn wá níbẹ̀. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ pé ìlú agbésùnmọ̀mí Nàìjíríà fẹ́ gbé oríkò ẹ̀jẹ̀ gbígbà sílẹ̀ kalẹ̀ káàkiri ohun tí wọ́n pè ní 676 ìjọba ìbílẹ̀ wọn. A sì mọ̀ pé iye tí àwọn ìjọba ìbílẹ̀ wọn jẹ́ kí àwa Democratic Republic of the Yorùbá (DRY) ó tó kúrò lára wọn nìyẹn. A ò sì gbọ́ pé wọ́n tún ti ní ìjọba ìbílẹ̀ sí i lẹ́yìn tí àwa DRY ti kúrò ní Nàìjíríà. Èyí túmọ̀ sí pé ẹ ṣì ń ka ilẹ̀ orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá (DRY) mọ́ ara yín. Apanilẹ́kúnjayé Nàìjíríà, lọ ṣọ́ ara rẹ gidi gan, àbí kí ni gbogbo rádaràda wọ̀nyí? Ìlú ajẹgàba Nàìjíríà, gbọ́ kí o tún tún gbọ́. Ibi tí ẹ̀ ń pè ní ìpínlẹ̀ Èkó, Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun, Oǹdó, Ògùn, Kwara àti apá Kogi tí ó wà ní ìwọ̀-oòrùn odò Ọya kì í ṣe ara ìlú agbésùnmọ̀mí Nàìjíríà mọ́ láti ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ sì ni gbogbo ibi tí ẹ dárúkọ wọ̀nyí lónìí àti títí ayé jẹ́ orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá (DRY). A sì ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024, nígbà tí a ṣe ìpolongo ìṣèjọba ara ẹni tí a sì tún ṣe ìbúrawọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ẹni tí àgbáyé ti mọ̀ gẹ́gẹ́ bí olórí ìjọba adelé Democratic Republic of the Yorùbá (DRY) tí àrírèmáṣe Nàìjíríà náà sì mọ̀, ṣùgbọ́n tí ó ń ṣe orí kunkun tí ó sì ń fi agídí jẹ gàba lórí ilẹ̀ DRY. Agbésùnmọ̀mí Nàìjíríà afipájẹgàba, jáde kúrò lórí ilẹ̀ DRY, má sì ka DRY mọ́ ara rẹ mọ́, ṣọ́ ara rẹ gidi. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yorùbá People (IYP) ti DRY, ẹ jẹ́ kí a rántí pé a ò sí lára Nàìjíríà mọ́. Ẹ má ṣe lọ bá wọn kópa nínú ètò ẹ̀jẹ̀ gbígbà sílẹ̀ kankan lábẹ́ apaná ògo Nàìjíríà ní orí ilẹ̀ DRY. Nítorí pé DRY kì í ṣe ara ìlú ajẹgàba Nàìjíríà mọ́, kò sì ní àṣẹ kankan ní ilẹ̀ DRY. Agbésùnmọ̀mí ní Nàìjíríà jẹ́ ní DRY, yóò sì fi ìtìjú jáde kúrò ní orí ilẹ̀ DRY.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Bill Gates ti ta gbòǹgbò kiri ayé láti dín ènìyàn kù.
Ìwé òfin DRY ni a gbé yẹ̀wò lónìí lábẹ́ àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá.
Àtúbọ̀tán ìjẹgàba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà.
Agbésùnmọ̀mí Nàìjíríà tún ti kọjá àyè rẹ̀.
Èyí lópin ìròyìn tòní. A kú ọjọ́ ìsinmi tòní o.